Bàbá ọmọ ọdún 14 kan mà ti pariwo síta pé kó má gba òun, òun ò mà ríru eléyìí rí. Níṣe ni ọkọ ìyàwó òun tóun ti fẹ́ tẹ́lẹ̀ tó dẹ̀ ti kúrò nínú ilé òun, ọmọ obìnrin ẹyọ kan ṣoṣo tó bí fún òun, níṣe lọkọ ìyàwó òun yìí, níṣe ló mà máa ń kí ọmọ yìí mọ́lẹ̀ lóòrèkóòrè tó sì bá ń lájọṣepọ̀ lójú méjèèjì o. Eléyìí ló mà ya òun lẹ́nu, òun ò kúkú mọ̀. Àwọn ará àdúgbò ibi tí wọ́n ń gbé, àwọn ló mà tètè ké gbàjarè wípé ẹ dákun ẹ dábọ̀, sọmọ yìí ò wá ní bàbá ni tó fi wá jẹ́ pé ọkọ ìyá rẹ̀ ń ló máa ń ba lájọṣepọ̀ lóòrèkóòrè ní gbogbo ìgbà ṣá. Ẹ mà tètè yá wá bàbá rẹ̀ kan. Ó lóun ní ọ̀rọ̀ fi dé tí òun o lòun fi wá pariwo síta pé láyé àbádà òun ò mà ní gbà gbogbo ìjìyà tó bá tọ́ sí ọkùnrin òun ni kó mà yá fi jẹ́. Ìwọ tó jọ́kọ ìyá rẹ̀ tó tún bọ́mọ sùn, bó ṣe ń bá yàá sùn ló tún bọ́mọ sùn nítorí Ọlọ́run. Ó ti wá ṣe débi góńgó báyìí, òun ò ní gbà láyé o. Òun gbúdọ̀ rí wípé òun fojú arákùnrin ọkọ ìyàwó òun yìí, òun fi ojú rẹ̀ dánrin ni o. Ńlá arákùnrin wá bẹ̀rẹ̀ sí í sọ gbogbo òun àṣírí ìkọ̀kọ̀ ńláńlá tó wà láàrin òun àtìyàwó rẹ̀ tó fi fa bìkọ́sí tí àwọn méjèèjì ti pínyà o. Ńlárakùnrin ọ̀daràn yìí tún wá sọ̀rọ̀ jáde fúnra rẹ̀ lónìí à, ẹ má mà bínú, kòńjí mà ló gbé mi, mi ò mà mọ̀ wípé á lu síta. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu, ọ̀rọ̀ mà wà nù ìwé kọ́bọ̀, nǹkan mà kí sẹ́sẹ̀ ràgò. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́tù wá wo fọ́nrán ìkẹ́ ba lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Inú ń bí yín, ọ̀rọ̀ kan ń dùn yín.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe jẹ́ sọ́mọ?
Ọmọ mi ni.
Ẹ̀yin bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ káalẹ́ sà mà. Ah, ẹ gbẹ́nu sí microphone ni.
Ẹ káalẹ́ mà.
Ah, èmi ni mà. Ṣé mo wé gèlè ni? Bó lẹ ṣe jẹ́ sí ọmọ yẹn?
Ọmọ mi ni.
Ẹ̀yin lẹ́bi. Ẹ sọ̀rọ̀ òkè o.
Ọmọ mi ni.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Bó lẹ ṣe jẹ́ sọ́mọ?
Èmi lọkọ ìyá rẹ̀.
Ẹ̀yin lọ́kọ ìyá rẹ̀. Ọdún kẹrẹ tí a ti fẹ́ ìyá rẹ̀ ní?
Torí àti ó ti bímọ méjì fún mi, sóti tó bí nísà, ó ti tó bí 14 years báyìí.
Ọmọ mélòó lẹ bí fún bàbá ọmọ yẹn?
Àbí?
Ọmọ mélòó lẹ bí fún máa yẹn?
Ẹyọ kan.
Ẹyọ kan ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ ra yín. Ẹ súnmọ́ kínní yẹn dáadáa. Ẹ fẹ́ ra yín, ọlọ́ọ̀kẹ́ fọmọ sáàrin yín ni.
A fẹ́ra wa, a jọ wà nílé ara wa.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ìgbà tí jáde ẹ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ fi padà fẹ́ nìyí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo sùn, ọmọ mi wá sọ fún mi pé ọkọ mi ń sí òun ní aṣọ òun. Ní ìjà wa lájọ jà nígbà yẹn. Ìgbà tá a wá jà, mo wá lọ gba ilé. Ilé tí mo wá gbà, ibi ibẹ̀ ni ọ̀rẹ́ mi kan, ibi tá a ti jà tí mo ti gba ilé síbẹ̀, ó wá pẹ́ o. Mo wá ṣàlàyé pé ibi ilé ọ̀dọ̀ mi, bí ojú wíńdò ọ̀dọ̀ mi yẹn, ó fẹ́ ó wó, ó fẹ́ wó. Ó sà ní pé a ṣàjọ sọ̀rọ̀, òun náà ṣà sọ̀rọ̀ pé kémi àti bàbá kémi àti ẹnì yìí ká parí ìjà.
Ok, ń gbọ́, ẹ wá parí ìjà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá a wá parí, ó tiẹ̀ ti pẹ́, ó ti ń lo kọ ọdún 3, ó ti ń lo kọ ọdún 3 tí àtijọ́ tí èmi àti ọmọ tọ́mọ ti ṣàlàyé pé ó sí òun ní aṣọ wù. Ó ti lé lọ́dún 3 sísìn. Nígbà tó wá di bí wújọ́ Sátidé ọ̀sẹ̀ tó lọ, ìjà sáà wà láàrin mi àtọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi wá pariwo sí gbogbo àdúgbò ni wọ́n sá gbọ́.
Ń gbọ́ bóun ẹ kálẹ́.
Ẹrù wa ni.
Yes, sir.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín sà?
Ibrahim Olúgbòde sà.
Ibrahim Olúgbòde, iṣẹ́ kí náà ṣe?
Company mo ti ń ṣiṣẹ́.
Ẹ́?
Iṣẹ́ àwọn táwọn tàbí distributor trophy goldberg Bẹ́ẹ̀ ni sà.
Ok. Bóun ló ṣe ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe jẹ́ gangan ló sọ sà, bó ṣe jẹ́ gangan ló sọ. Sọjú àtúwádìí kókó lọ.
Ẹ̀yin ló lẹ bá ọmọ yẹn lájọṣepọ̀?
Wọ́n ṣe lásán wò ni, wọ́n ṣe lásán wò ni.
Ìgbà tó dẹ̀ kú lọ́dọ̀ mi, torí pé ìjà yẹn wáyé, ìjà yẹn tí wọ́n ní kó kú, ó lọ sí ibi tó ti lọ gbalé. Sígbà tó gbalé, ibẹ̀ náà ló di pé àtẹ̀já parí padà, tá tó padà ríra padà, tá parí ìjà. So tó bá ní kí wá alẹ́ tí bá ti débẹ̀ nìkan bíi 7 ojú ẹsẹ̀ náà ni mo padà sádùúgbò tèmi padà. So tí sá ìgbà tó wá di pé ó yá, òun àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n sábà sọ́dọ̀, wọ́n sábà bá dáàdi wa, bàbá parí ẹ̀ pé à ó padà padà sí inú ilé ọ̀dọ̀ tèmi gangan. So ìgbà tó yẹ bá a sọ, tó bá a sọ, tí dájú wa náà bá a parí ẹ̀ náà, ó padà sí ilé ọ̀dọ̀ mi. Ó dẹ̀ padà sí ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ wá dé, tí ọ̀rẹ́ rẹ̀ bá a parí ẹ̀ pé à ká parí ìjà, pé dandan ni kókó wá sí ọ̀dọ̀ mi padà, pé mi lè lọ́mọ lọ́sọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ yẹn. So ìgbà parí àti dáàdi tiwa, so wa kó wá padà, ọ̀rẹ́ náà ló sáṣe tí ó fi padà wá. Nígbà tó dẹ̀ padà dọ́ mi, tó dọ́dọ̀ mi padà, so ẹnijọ́ mẹ́ta ẹ̀ ibi tí ó fi ọmọ sí lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ni mò ń gbọ́ pé bóyá wọ́n ní ọmọ yẹn mú nǹkan. So tiye.
Ó mú nǹkan, ó jí nǹkan mú.
Ẹ bẹ́ẹ̀ ni, pé wọ́n ló jí nǹkan mu. Lèmi fi wá ń sọ pé à tí ojú tèmi ò tó, èmi lè sọ pé ó jí nǹkan bí a kò sì jí nǹkan. So ti ìní àǹfà ní ọ̀rẹ́ eléfìdé ìdè tí ó dé, ó bá èmi àti eléyìí yàrá tí ń sọ pé à ẹ tó wọn tẹ́lẹ̀ tẹ̀jọ́ fèsì ara wọn kankan. Èmi wá ní kó ní sùúrù kankan bọ̀ tí tó yóò di tèmi àti ojú pé ìpè tó sẹ́ fún àwa méjì pé kò ní jọ dá fún ọkọ àti Ọ̀rọ̀ àbí báyìí inú jẹ́ kí èmi àti òjá ló fi wá gbé ọ̀rọ̀ tó ti pẹ́ tó ti pẹ́ ló fi wá wú jáde.
Ọ̀rẹ́ yẹn wà níbí. Ọ̀rẹ́ rẹ̀ Ok.
Ìní wọn fi wá gbé ọ̀rọ̀ tó ti pẹ́, ìní wọn fi wá gbé jáde.
Ìgbà tó pẹ́ yẹn, ẹ̀mí ló lẹ bá a sùn gbà náà? Tẹ́
Mo máa ń sí lásọ wo ni, mo máa ń sí lásọ wo ni sà.
Tó bá sùn, ẹ̀ sì aṣọ rárá rẹ̀.
Mo kàn máa ń sí lásọ wo ni sà.
Ẹ̀ ní fọwọ́ kàn rárá.
Bẹ́ẹ̀ ni, mo máa ń sí lásọ wo ni sà.
Bí ẹ̀mí ló lẹ sí lásọ wò?
Ẹ̀ẹ̀kan mo sí lásọ wò rí, ẹ̀ẹ̀kan mo sí lásọ wò tó sọ fún ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ náà ti bínú. Ibi tó bínú lòun náà fi kókó ní inú ilé ńgbà náà ló fi lọ.
Ọmọlúwo ni?
Ìbàdàn náà ní sà.
Tẹ́ bá jọmọ Ìbàdàn, tẹ́ bá ní mo máa ń ṣe kinní kan, tí yẹn bá sọ ń Ìbàdàn pé mo máa ń jẹun láago 8, mo máa ń sùn láago 10, sẹ́ẹ̀kan nù nínú Yorùbá, mo máa ń.
Ok, ẹ̀ẹ̀kan náà ní sà. Bẹ́ẹ̀ ni sà, olúwa mi.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ṣe é sọ ẹ̀kan ni mo máa ń sí lásọ wò ni. Mo máa ń.
Mo máa ń kọ́, mo ń sí lásọ wò ni.
Mo ń sí lásọ wò ni.
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́ẹ̀kan nìyẹn, mo ń sí lásọ wò.
Ah, mo ah no, Yorùbá ìmọ̀ mi gbọ́ Yorùbá tó ń sà, olúwa mi, mo sí lásọ wò ní sà.
Ṣé òótọ́ àwọn sọ?
Ìyá ọmọ ló sọ fún mi pé ó ń bọ́ ọmọ òun sùn.
Ẹ̀yà ẹgbẹ́ yẹn fún wọn.
Ok.
Ẹ̀yà.
Ìyá ọmọ ló wá sọ fún mi pé ó ń bọ́ ọmọ òun sùn. Mo dẹ̀ pé àǹtí mi wípé kọ́mọ kúrò lọ́dọ̀ rẹ̀. Ọmọ dẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀, mo mú lọ́dọ̀ àǹtí mi. Àǹtí mi náà wà ń bí báyìí. Ìgbà tó dẹ́ ọmọ yẹn ń fẹ́ wọ́ ìní àǹtí mi fi sọ wípé kó máa mú ọmọ rẹ̀ lọ. Kò pẹ́ sígbà náà mo sì mú sọ́dọ̀. Ọmọ yẹn wá ń fẹ́ wọ́ lọ́dọ̀ tèmi náà. Mo dẹ̀ nǹkan tí mo mọ̀, mo dẹ̀ gbìyànjú, mo dẹ̀ sọ fún ìyá rẹ̀, ìyá rẹ̀ ò kàkún. Ìyá rẹ̀ sì kiri déńjọ́ náà. Mo dẹ̀ sọ fún yín pé mo fá ọmọ yìí tún ṣe báyìí, ó sì ní tí ò bá ti wọ̀ kó mọ̀ bọ̀. Ìgbà tí ìsìnrọ̀ ọmọ, mo sì lọ bá a, mo ní kí ló tó fi fọ́ ọmọ sọ́dọ̀, ṣé ọ̀dọ̀ ẹni tí ń bá ọmọ rẹ láti jọṣepọ̀ nínú tí wọ́n á fi ọmọ sí ibẹ̀ ni mo sì pe bàbá ọmọ pé kó wá mọ́ ọmọ rẹ̀.
Padà wá. Ok, I see. Ọmọ náà dáa jẹ́ orójú ẹ̀ mẹ́ẹ̀, èmi nìkan mo fẹ́ rí o. Dúró bó ṣe wà, dúró bó ṣe wà. Kí ló tó ń parọ́?
Olúwa mi, rárá sà, mo sí aṣọ òtútọ́, olúwa mi.
Ṣe sọ fún mi pé ẹ̀kan ni?
Olúwa mi, ẹ̀ẹ̀kan ni sà, torí ẹ̀ẹ̀kejì yẹn sẹ́rí nígbà tó lóye mi àti ìyá rẹ̀ ti parí ìjà, ọmọ yóò fẹ́ jẹ́ kí èmi àti ìyá òun kájọ wà.
Ọjọ́ má jẹ́ ń bínú sí ẹ o.
Kò fẹ́ kájọ wà mọ́.
Má jẹ́ ń bínú sí ẹ o, àgídìgbò níbí o.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Àti ní voice mb, ṣé kí n play rẹ̀ kó rí pé n tó sọ ó yàtọ̀ sí n tó ń sọ sí.
Bẹ́ẹ̀ nígbà tí kọ́lọ̀ fi lè yanjú níbi kí n náà sọ bẹ́ẹ̀ pé à òótọ́ lódodo, bẹ́ẹ̀ ni pé mo súnmọ́, kọ́lọ̀ fi lè yanjú yẹn sọ bẹ́ẹ̀.
ló fi parọ́.
Mi ò parọ́.
So kọ́rọ̀ mọ́ bá yanjú ló fi ń ṣètò ọ̀sọ̀ yìí.
À kó yanjú náà ni, olúwa mi, lódodo, bẹ́ẹ̀ ni.
O fẹ́ gbọ́ ohùn rẹ̀?
Àná.
Ó wá wò bí ọmọ Nàìjíríà ó sì máa, ó wá wò bóyá ìpìlọ̀ rẹ jẹ mọ́ àbádùá.
Olúwa mi, ẹ má jẹ́ n gbóhùn mi.
Bóyá kò gbóhùn rẹ náà. Kí ló tó ń ṣe báyẹn? Kí ló tó ń parọ́?
Ẹ má jẹ́ n gbóhùn mi, olúwa mi, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Yá, sòdodo fún mi báyìí. Yàtọ̀ sí ètò ìsọ̀lẹ̀ kan ní pé pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, sòdodo fún mi báyìí, ṣẹ̀ṣẹ̀ tẹ́jọ́ rẹ rò.
Bẹ́ẹ̀ ni. Olúwa mi, ó ṣe sọ́nà ni ó ṣe.
Ń gbọ́ bó ṣe sọ fúnra rẹ̀.
Mo sì lásọ wò lákọ̀, bẹ́ẹ̀ ni. Ẹ̀kejì náà bẹ́ẹ̀ ni. So ẹlẹ́kẹta yẹn tí mo fẹ́ súnmọ́, tí mo súnmọ́ lẹ́lẹ́kẹta yẹn, ṣùgbọ́n mi súnmọ́ débi pé tó fi rí mi, tó fi lajú pé mo ti okó bọ̀ ní abẹ́, kò okó mi ò wọnú abẹ́ rẹ̀ tó fi lajú sá. Bọ̀ bó ṣe rí mi tó tí sá tí mo sáré Bẹ́ẹ̀ ni, ó tẹ̀ tì mí dànù ni pé ó tì mí ní wájú òun, ó tì mí dànù ni.
Gba etí ẹ̀. Ẹ má jẹ́ ń play ẹ̀ mọ́, n tó sọ náà ló ti padà jẹ́wọ́ yẹn. Ìmọ̀rísìn tẹ́ sí fẹ́ máa ń parọ́ fún mi. Ẹ dẹ̀ fẹ́ máa parọ́ fún mi. Ẹ dẹ̀ dá wàhálà lẹ̀ síra yín lọ́rùn tán. Ẹ mọ̀ pé aláàjì burú, aláàjì le, aláàjì ṣe báyìí. Ẹ jẹ́wọ́, kẹ́ ẹ sọ̀rọ̀ straight, kẹ́ ẹ sọ ohun tó ṣẹlẹ̀. Ẹ wàá mọ̀ gbé mi, ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ lọ báyìí, ẹ mọ̀ lọ báyìí, ẹ mọ̀ lọ báyìí. Lẹ́yìn ọkùnrin tó ṣerú nǹkan bẹ́ẹ̀, ó tún kó padà lọ bá. Lórí.
Ìgbà tí ọ̀dọ̀ ilé tí mo sọ wípé ó.
Ó ṣiṣẹ́ ni?
Mo ń ṣiṣẹ́.
Iṣẹ́ kí ló ń ṣe?
Èlò mo ń tà.
O ò lè dá yàrá ẹyọ kan gbà.
Mo gba ilé tí mo wá gbà.
Ọ̀fẹ́ wo?
Ibi window.
O ò lè gbà mí. Ọ̀nà ìní kò gbalẹ̀ àlàpà ni. Yàrá ẹyọ kan ò lè dàgbà. Fẹ́ni tó fẹ́ bá yé ọmọ rẹ jẹ́ ló tún padà lọ kó bá. Tó ń tọ́ yọ jáde sọmọ rẹ ni ó tún máa fi báwo náà lájọṣepọ̀. Kò rùn sí ọ, kò kóró létí ẹ̀. Ní bàbá, bó lẹ ṣe bí ọmọ tọmọ tó báyìí, tẹ́ ẹ̀ mọ̀ nítọ́ ẹ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ pẹ́ gbọmọ yín àbẹ́ ṣe nǹkan kan tọmọ wọ́n fi wá di pé wọ́n ń jù káàkiri.
Mo gbọ́ ọmọ lọ, mo gbọ́.
Obìnrin yìí yarí ni nítorí ẹ̀ fàjà àwọn ẹgbọ́n tó kó sọ́ọ̀nì sí pé wọ́n bá fẹ́ báyé ara ẹ̀ jẹ́, mọ́ báyé ọmọ ìjẹ́ kọ́ gbọ́dọ̀ wà ń bí.
Mo gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ nígbà tí afẹ́ra tó lóyún fún, mo gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. Mo tẹ̀ sọ fún ìlú tí ò sófin ẹ̀sùn sí níbẹ̀. Èmi ò ṣe mítìnì, ìǹdẹ̀fẹ̀ mítìnì nínú ilé mi. Gbogbo tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya lọ́lọ́ máa sọ ní mítìnì tí mo dẹ̀ ń gbọ́. Mo dẹ̀ ní ìfọ́nmi ìgbà tó wọ́n tó wọ́n lọ́jọ́ mítìnì yẹn náà, owó mi ló ti gba owó tó fi ra aṣọ tó fi jọ́ mítìnì. Ìgbà tó jà wá dé, òun ni mo padà mọ̀ pé tó wọ mítìnì yẹn. Mo dẹ̀ ti sọ yẹn fáwọn òbí ẹ̀ náà, bọ́ inú àwọn òbí ẹ̀ ọ̀dẹ̀ ká mo jẹ́ pé mi lè máa gbé wrong life yẹn tó gbọ́n ti fẹ́ bẹ́ẹ̀ ilé ayé ni. Bọ́ìsì ni mo wà tí mo fi fẹ́. Bọ́ mo fẹ́ sọ pé mi gba oyún ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ní ẹ̀gbọ́n kan tá jọ ń lọ sí school tó jẹ́ ẹ̀gbọ́n tiẹ̀. Òun ni mo ṣe fífọ̀ fún láti yẹ pé tí yẹn bá wà bọ́ìsì ẹni tí lè ní ọkọ̀ ṣe nígi àkọ́kọ́ fẹ́yàn. Mo dẹ̀ ní mo gbóyún mo gbọmọ, pé mo gbóyún mo gbọmọ kí n má bàa embarrass ọ̀rẹ́ yẹn tó jẹ́ bí ẹ̀gbọ́n tiẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ni bàbá ẹ̀ dẹ́ pè mí pé bàbá mo ní mo ti gba gbogbo ẹ̀ tó tiẹ̀ jẹ́ pé àtúnṣe fàájì lórí gbogbo ẹ̀ tó nǹkan tó sọ fún mi pé ṣé kí ló dé tí mo mú nǹkan lọ́dọ̀ dájú òun. Mo ní mo fẹ́ jẹ́ kó mọ ìwà tí mo wù tó bá tí mo sọ wọ́n bèè pé ọmọ bo ni mo náà mọ pópó ni mí. Wọ́n dẹ̀ ní mi sọ ọmọ pópó pé kí ló dé tí mi ò fi ní àpá lójú. Mo ní mo fọgbọ́n jayé ni, mi ò jẹ́ kí n lápá lójú. Ọ̀dọ́ dẹ̀ ṣẹlẹ̀ yìí, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ lẹ́kìnrin lẹ́kìnrin lẹ́kẹta. Mo dẹ̀ wà nínú gbójọ̀gbọ́n nínú reserve kọ́ ìdẹ́ ẹ̀ lọ tí ìbáṣepọ̀ bá bọ́ sí gbòòrò oníkọ́ mọ́ ń lọ nítorí àwọn Fúlàní dá wà láàmú gidi gan. Incident náà nítojú mi yìí, mo ṣẹ̀ tiẹ̀ yanjú owó yẹn tán ni mo kàn rí kọ́ yẹn ni. Mo tẹ̀ ti sọ fún ọ̀rẹ́ mi tó máa ń sponsor mi níbi àwọn gígẹ́dú yẹn wípé ẹ̀mí mi fẹ́ mọ́ mọ̀ mi yìí láti jẹ́ pé kí n padà sí mi ti ní ilé nínú sókà. Ẹ ti wá sínú ilé, ẹ ti wá sẹ́gbẹ̀ẹ́ ilé mi rí ní sókà mi church kan báyìí níbẹ̀ náà yá àbíjẹ ilé mi ní two rooms tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí. Mo wá ní mo fẹ́ kó àwọn nǹkan mi ní sọ́dọ̀ pé so that inú mi ò ní gbogbo nǹkan mi ṣe wá ń ta. Ọmọ yẹn dẹ̀ máa ń pè mí pé daddy mi ọ̀rọ̀ wà. Mo ní sòtọ́ ọ̀rọ̀ bá ti wà pàdé mi lọ́dọ̀ daddy mi ní pópó tí àwọn náà gbalẹ̀ sí ní àwọn side ilé tápà. Ṣùgbọ́n mi ò lè má rí ọmọ yẹn. Níjọ́ Sunday tá a máa rí ọmọ yẹn tó máa pè mí gan, àwọ̀ ọmọ yẹn dalẹ̀ ní ká tó rí. Ó ti lọ tí ọmọ yẹn mọ́bì kan rí òun àtọkọ nígbà tí màmá mi wà láyé. Màmá mi máa ń gbé lùbọ̀ gbèsù bí ẹ̀fọ́ fún láta fún ní àgbàdo tí wọ́n nìkan lọ sí ní ilé tó ipò ọmọ mi wà lọ́dọ̀ ẹ̀. Bá mi mọ́ ọmọ kí mọ́ ọmọ mi lọ́mọ tí ní ilé. Mo dẹ̀ ti náà ọmọ nínú ilé tí mo ti fẹ́ yàwó mi tí mo ṣe wedding. Kó jí mọ́ ọmọ mi lọ kò dá mi lóhùn. Ọmọ mi dẹ̀ máa ń béèrè nǹkan school lọ́wọ́ mi. Wọ́n ti pè mí ní school, wọ́n rí pa ọmọ ọ̀yà tí mo sọ pé nǹkan ló lè ṣẹlẹ̀. Bọ̀ ìgbà tí mo jáde sí express ní Ìjẹ̀bú, oníkọ̀ yẹn wọlé, mo tún sáré gbéra, mo tún sáré wá sí Ìbàdàn. Mo wá mìtọ́ ọmọ yẹn pé mo gbọ́ yẹn lọ sí hospital, lọ sí ọ̀dọ̀ Àtàndá láti lọ tọ́jú ọmọ yẹn ní hospital.
Mo ní ṣé o lóyún? Ó lóun ò lóyún. Sọ pé nǹkan bàbá yẹn ṣẹlẹ̀ tẹ́lẹ̀ táyà tí kó lórí ẹ̀ tí mi gbọ́n nǹkan mọ́. Ilé tó ń sọ, èmi tí mo sanwó ilé yẹn ni àwọn ọ̀rẹ́ rẹ̀ ló wá bá mi pé kí n jọ kí n rẹ́pà àwọn pọ̀ fẹ́ gbalé, tí mo fún ọ lówó pé kó fi lọ gbalé. Kí n tó mo wá fi ala ní, mo wá sọ fáwọn èèyàn ládùúgbò pé kí wọ́n bá mi sọ ọmọbìnrin yìí àtọmọ yẹn o, pé torí nǹkan tí mo fi wà láyé náà nìyẹn o, wípé so that kọ́ ọmọkùnrin má bàa tó máa lọ síbẹ̀. Wọ́n tún wá fún ọmọkùnrin wá bẹ́ẹ̀. Ó dẹ̀ máa ń fún OPC tẹ́tì mi gbogbo ibi tí mo ń lọ nínú ọ̀pọ̀ tí mo ti máa ń ṣe eré pé bóyá tí yẹn bá ṣiṣẹ́ tán àbí tí yẹn bá dé láì.
Ta ló fọ́ OPC threatening?
Ọ̀rẹ́ tó fọ́ OPC tẹ́tì mi nìyí, Ibrahim Alaska. Ó fọ́ OPC tẹ́tì mi ní ìdẹ̀fẹ́ ogun kan tó jẹ́ mo jọjọ mọ́ bí ogun yẹn mi ìfẹ́ nínú ayé mi. Mo ṣe máa mi ìdẹ̀fẹ́ ẹjọ́, mo ti ń go straight to the point. Tí ilé náà bá rí mi nínú mọ́tò àwọn ọ̀gá mi, a máa gbé mi ṣépè burúkú burúkú. Mo ní àdéhùn sọ fún mi ìyìn nídìí èpè.
Ṣé OPC lẹ́yìn?
Ó ń ṣẹgbẹ́ OPC.
Ṣé OPC rí ni sà?
Ó ń ṣẹgbẹ́ OPC, ó ń ṣẹgbẹ́, ó máa fi ń threaten mi, ó dẹ̀ threaten life mi. Ó ní mo ṣe gbé wọn wá pé kí ni mo fẹ́ fi jófin. Òfin dẹ̀ wà, àṣà dẹ̀ wà. Torí ẹ̀ mo fi dá gidi ìgbò.
Bẹ́ẹ̀ni.
Àti wájọ pé pọ̀ báwo lẹ́sìn mọ́ta lè ṣe kò ṣe má ní fọkùnrin ìdẹ́nubìnrin.
Kí lẹ́yìn fẹ́ báyìí gan?
Ẹ tí kí bàkẹ́lẹ̀ òfin ti gbé wọn báyìí, ojú wọn gan ata òfin ni òjú báyìí lọ́tún pé ìjọba tó wà yóò fara gbà á.
Ìyá ọmọ yẹn ti dé. Ìyá rẹ̀ dà? Ó ti di jànàjànà. Ìgbà wo ló ti ń wá? Súnmọ́ microphone.
Àtàárọ̀ tá ti pè mí náà ni mi náà ti pa.
Súnmọ́ ta ló pẹ̀?
Mọ́ èmi náà ni mo tiẹ̀ pè wọ́n. Mo ní pé gbólé kọ́ àwọn ọmọ ọkọ.
Súnmọ́ wájú.
Mo fẹ́ bá àwọn ọmọ mi sọ̀rọ̀, wọ́n ní àwọn ò mọ bí sí Farouk lọ ń tiẹ̀ pé ó ṣe é lọ, àmọ́ àbúrò rẹ̀ ń bẹ ní inú ilé. Mo ní ẹ ti lè jó ṣe lọ lánàá náà ni wọ́n sọ pé bàbá rẹ̀ náà mú ní amúlòkó, pé wọ́n sọ pé kẹ́ mọ̀jẹ̀ kó jáde níbo lẹ́yìn tó wá lọ tẹ́ tó wá fi ọmọlẹ̀ tó tún fi wá jáde. Àtàárọ̀ tó ti wá pè mí náà ni mo ti wá dààmú bóò ni wọ́n ní yóò wálé, yóò wálé pélé tí sùkú báyá bọ̀dá rẹ̀ tó jábúrò tèmi ó lọ wò ó ṣọ́ọ̀bù yín, sọ pé ó wá ṣọ́ọ̀bù wọn, àmọ́ sọ pé òun fẹ́ ra nǹkan ní òkè bẹ́ẹ̀ wá ní mọ̀pẹ́ tó fi padà dé o, ìní wọn fi wá rí mọ́lẹ̀ mí náà fún wa ń bọ̀ láti wọ́n níyà pé kí n mọ lọ inú mọ́tò náà mo wá wá tí mo fi wá gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ti bá mo wá bí yìí.
Bọ́ọ̀lù ẹ̀sẹ̀ gbọ́ nu mọ́tò.
Inú mọ́tò Micra mo ti gbọ́.
Òkè wọ́n ń gbọ́ àgídìgbò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Onímíkra, ó ṣeun o, òkú síbi tẹ́ ń gbọ́ náà tẹ́lẹ̀ jà gídìgbò lọ. Sọ́mọ rẹ nu.
Bẹ́ẹ̀ ni.
Máa mú nǹkan rẹ lọ. Àní sófò ọmọ.
Ẹ ṣé o.
Máa mú lọ.
Ẹ ṣé sá o.
Yes.
Ẹ̀sìn mọ̀ta lè ṣe kò ṣe má ní fọkùnrin ìdẹ́nubìnrin.
Wà Faruku wa ń bí, ẹ máa mú bọ̀. Ẹ jọra yín lóòótọ́, ṣùgbọ́n tá lẹ́nu mọ́mí ẹni ẹ máa lọ. Ṣé àwa ni ẹ máa lọ lé ní báyìí? Nbà wà ẹ lọ mọ́ ọmọ yín, ẹ ọmọ yín.
Mo ti mọ̀ láti jọ Sunday, gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, daddy rẹ̀ ọ̀gbọ́, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọ̀gbọ́ sí ń dá sí gbogbo ẹ̀ lẹ́yìn. Gbogbo tó ń ṣẹlẹ̀ lápá ẹlẹ́kẹta, bàbá mi àti bàbá rẹ̀ jọ ń kírun ní mosque ni, mosque kan náà wọ́n ti jọ ń kírun.
Bọ́tà bá gbókùnrin àgbélé náà.
Ẹ kún gbé wọn ní tí ojú ojú wa lójú orí tó ẹ pé mi náà ni mo bá ṣe irú ẹ̀, kí wọ́n fi kólé òfin inú ayé, kí wọ́n fi gbé mi.
Ẹ dìde, ẹ máa lọ ta, ẹ̀yin náà dìde, ẹ dìde. Ọlá, Ọlá tí mo bá wa sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, ẹ Kọ́lá wà pẹ̀lú wọn. Madam.
Ṣá.
Ẹgbẹ́nu sí má máìkì.
Ṣá.
Orúkọ yín?
Ìyá Peter.
Ní ó kọ yín. Tí wọ́n bí yín báyìí, tí wọ́n fẹ́ sọ yín ló kọ báyìí, wọ́n kàn ní afẹ́gbókọ ọmọ jáde, orúkọ ọmọ ọmọ jẹ́ ìyá Peter.
Ìyá Peter àti ìyá Ifeoma.
Ló kọ yín?
Bẹ́ẹ̀ni.
Ah.
Ọ̀kúbá Peace Wakama.
You are from which state?
Ní Imo State.
You are from Imo State.
Lọkọ mi.
Lọkọ yín. Ẹ̀yin kọ́?
Ìbàdàn.
Ìbàdàn ní?
Bẹ́ẹ̀ni.
Ní ẹ wá sọ yín ní ìyá Peter.
Ọ̀kúbá ló kọ mi.
Ó sì rántí okò rẹ látẹ̀kan, Rọ̀kì bá.
Bẹ́ẹ̀ni.
Mo tún ti wá rí Peace Wakama.
Ó kọ tí àwọn ìyá ọkọ mi tí ọkọ mi fún mi.
Ah!
Àwọn ìyá ọkọ mi jẹ́ mi.
Tẹ bá gbọ́ lórílẹ̀, ó di gòbé, ó di gòbé lálẹ́ yìí. Hey!
Èsúró pàdídà ọlájà o. Obìnrin tí pásítọ̀ àtìyàwó pásítọ̀ mú wá sórí ètò ń jò ní tá a láà fẹ́ mú lọ sí Àkúrẹ́ tó l'Ondo State ló ń ti wá, tó ní ọkọ òun jẹ́ money speaking. Obìnrin ọjọ́ ọmọdé ni o, ọkọ lọ́lọ́mọ o, ọmọ ìjọ ọmọdé ni mò ń bọ̀. Ah, ó lágbára o. Ẹ súnmọ́ microphone. Wọ́n sọ fún mi pé ọ̀gbọ́n Yorùbá o.
Mo gbọ́ Yorùbá.
Ah, ògbọ́n bàbá gbọ́ Yorùbá yóò lé o, torí pé kí ló gbọ́kọ̀ rẹ gangan?
Rọ̀kìbá.
Rọ̀kìbá rè. Ìwọ lọ sọ́dà báyìí.
Yes sir.
Èsì ìsà àkọ́kọ́ ni àbá àkọ́kọ́ ni ìyáálé ni ìyàwó tún wà. Ọ àlọ́ gbọ́ Yorùbá, èdè wo ló tó èsì àwọn ọmọ mi?
Mo gbọ́ Yorùbá sir.
Ó sórí sórí rẹ̀. Ṣé wọ́n ní ọkọ Rọ̀kìbá?
Èmi ọkọ sir.
Ìwọ ni money speaking.
Yes sir. Yes sir.
Money speaking.
Yes sir.
Kí ni ìtumọ̀ rẹ̀ Yorùbá? Owó sọ̀rọ̀.
Owó sọ̀rọ̀ ni sir.
Ah, mo gbé ẹ bá wọ́n ní Saoty owó lẹ́nu.
Ìyẹn sọ̀rọ̀ lára owó kò fara balẹ̀.
Ẹ wọ́n ní wájú ẹ wá gbọ́. Bóòlù ṣe ń wò mí.
Oríyọmí.
Ẹ
Oríyọmí.
Ẹ ọmọ mi ó ṣe á pè mí ló kọ.
Oríyọmí sọ́yìn.
Níràmù tó wà ń àwọn àjẹ̀nú dání mọ́ ó dá mi mọ́ kí ni àwọn àjẹ̀nú mọ̀ mí, wọ́n sì lè sàbí Oríyọmí. Àlìjẹ̀nú in your realm lè sàbí Oríyọmí. Ẹ bẹ́ẹ̀ ni sẹ́rẹ́bẹ́, I dey tell you, àwọn àjẹ̀nú mọ̀ mí. Ó fi mí rẹ́rìn. Àwọn àjẹ̀nú mọ̀ mí o. Bó ṣe wà tí ọba mọ̀ nǹkan kan bí ọ̀sán mo Oríyọmí àbí ẹgbẹ́ ó sojú báyìí ó ló ń gbé bàbá kí náà sọ yìí. Àkànbẹ́ wo ìwọ́nu ọlọ́nu bọ́ bá jù mí lọ ọjọ́ ọlọ́run lọ. O móríyọmí kí ni? Ẹ tí lùlù fún ti fi ń jó ó móríyọmí. Ẹ tí palẹ́rìn ti fi ń rẹ́rìn gbà tẹ́ bọ́ọ̀dì ọ̀rẹ́rìn ó móríyọmí. Ẹ ìbọ́lọ̀ ni pọ̀ wọ́n ní àwọn àjẹnú get respect. He said Uncle Oríyọmí. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ̀nú kankan, ẹ̀yin ò get respect. Àwọn tó jẹ̀nú gan, àwọn àjẹ̀nú tí wọ́n lo 1,000 years láyé tó pé tó bá lo 1,000 years wọ́n ti kú, wọ́n tún sán kú ni. Àná pé Uncle Oríyọmí o. Wetin you carry?
My ìyálé.
Your ìyálé. This your ìyálé. You carry your ìyálé. Ah, may God forgive your husband. Say amen.
Amen.
Hey, what's the name of your husband?
Money speaking.
Money speaking. Ẹ fún money speaking lórí ẹ. Ẹ fún lórí ẹ. Ẹ fún money speaking lórí ẹ. Owó lẹ́nu. Owó lẹ́nu. The money that speaks is here. Money speaking.
Yes sir.
Níbo ló ti lóko ọ̀rẹ́ ń money speaking? Sọ̀rọ̀ sókè o, gbẹ́nu sí máikrófóònù, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Wọ́wọ́wọ́ ó rí pé máikrófóònù yẹn àyọ táàgì kúrò lára rẹ̀, ó ń sọ pé tuntun nínú. Ó rí iléeṣẹ́ rédíò mẹ́wàá ló ti rí táàgì lára rédíò, àwọn náà lára máikrófóònù, àwọn náà rárá ló ku, àwọn yọ táàgì tiwọn ni. Èmi náà mọ̀ fi táàgì tèmi lẹ̀ ni. Gbẹ́nu sí máìkì, sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Stúdíò tó jẹ́ pé táàgì máikrófóònù wọn ò tún yọ. Ṣúgà já, ọ̀yá ọ̀yá ọ̀yá.
Orúkọ mi gangan tí ìyá àti bàbá sọ mi ní Dixon, wọn kà mọ̀ bọ́ tí àwọn èèyàn ló máa ń pè mí ní money speaking.
Ìgbà tó wọ́n pọ̀.
Bí ó ṣe mọ̀ mí nígboro nìyẹn ṣe ti so.
Kí ló dé tẹ́ ń pè money speaking? Torí pé ó máa ń bìsà, ó máa ń náwó fáwọn èèyàn, ó máa ń tọ́jú àwọn èèyàn.
Kì í ṣe pé bí a mo máa ń náwó.
Gbẹ́nu sí máìkì, gbẹ́nu sí máìkì, ó sọ
Bí wàá mi ṣe jẹ́ ni wọ́n ṣe fún mi ní money speaking yẹn nígboro tó fi ń pè mí ní money speaking.
Irú ìwà wo ni?
Ẹ mọ̀ ẹ́ pàṣẹ a nice man, ẹ mọ̀ mi mo níwà yẹn pé mo nice, mo máa ń pity èèyàn fún gbogbo nǹkan, mo dẹ̀ lójú àánú.
Mo máa náwó fún wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ ní ìsà.
Money ṣe kí ni?
Money
speaking. Èèyàn wo lọkọ rẹ? Kí ló kọ tiẹ̀?
Tìmílẹ́yìn.
Tìmílẹ́yìn, irú èèyàn wo lọkọ rẹ?
Ó dà.
Wọ́n ta gan. Very nice man. Ó máa ń náwó fún ẹ gan.
Yeah.
Bóun wọ́n ṣe á rí báyìí.
Ṣé kò pity tiẹ̀ ni? Bó sì mọ́ pity àwọn èèyàn ń gbòòrò. Ó pity rẹ tọ̀. Ọmọ ta ló wà lọ́wọ́ rẹ?
Ọmọ ìyáálé mi.
Ọmọ ìyáálé rẹ ni. Bó ló ṣe gbé?
Mo lọ sí apẹtẹ, ó yẹ kí wálé ní ọjọ́ yẹn, àwọn àtẹ̀kùn náà mú mi.
Àmọ̀tẹ́kùn mú ọ?
Náà.
Ẹ bá wọ́n rí, màá tún fún yẹn tẹ wà lé o. Ó lóun lọ apẹtẹ, Àmọ̀tẹ́kùn mú òun. Ọ̀ya.
Ọmọ mi. Náà ó yẹ kí ní pé ọkọ mi. Mo rò pé ọkọ mi máa ń nínú ní mi. Ìpẹ́ ìpẹ́ náà náà mo ti pa ọkọ mi lẹ̀ títí oṣù kan àti ìyáálé mi.
Ó lóun ti fọkọ òun lẹ̀ títí oṣù kan àtìyálé òun.
Ó yẹ kí wálé pé ìní.
Ó ló yẹ kó pe ọkọ rẹ̀ pé kó wọn wálé tipẹ́, òun ò ní fóònù lọ́wọ́.
Ìní fóònù lọ́wọ́ láti mi ìní fóònù lọ́wọ́. Ó yẹ kí wálé lóòótọ́, ṣùgbọ́n ó yẹ kí mo ti máa múra lélẹ́yìn.
Oh, it's alright, it's alright. Ó tún ti lọ sí rem ti bí yẹn. Madam.
Sir.
Yóò kókó sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ ìyàwó Money Speaking. Bó ló ṣe jẹ́?
Nígbà tí a jọ jáde àti inú àwẹ̀ ní lóòótọ́.
Ìmọ̀ tó ṣẹlẹ̀ o, ìmọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú ohun ìyàwó Money Speaking yìí o.
Ìgbà tí a jọ jáde.
Gbẹ́nu sí máìkì.
A jọ jáde.
Ó tó rọra tí ó olóyún ni o.
A jọ jáde láti inú àwẹ̀ ni.
Níbo lẹ lọ?
A jọ lọ sí roundabout.
Kí lẹ lọ ṣe?
A jọ lọ ṣàánú ni.
Ta lẹ lọ ṣàánú fún?
A lọ àwọn tí ó máa ń tọrọ.
Lẹ lọ fún lówó?
No, ibẹ̀ ni mo ti máa ń jókòó.
Kí lẹ ń jókòó ṣe ń bẹ̀?
Mo máa ń ṣàánú bẹ̀.
Ẹ máa ń ṣàánú fáwọn èèyàn.
Wọ́n máa ń ṣàánú mi bẹ̀.
Ọ̀ ń tọrọ agbe ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń dà á pé fún mi sí? Iṣẹ́ ẹni ní iṣẹ́ ẹni. Ó ṣeun àkànfẹ́ wo má tijú iṣẹ́ rẹ̀. Ọba àṣàgbẹ̀, ọba àṣàkọ̀wé, bó o jẹ́ nájà, bó o jó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Má tijú iṣẹ́ rẹ̀. Ikán kì í tijú àmọ́lé, èèrà kì í tijú à ń yẹ̀nà, alápàǹdẹ̀dẹ̀ kì í tijú à ń fò kiri ní gbangba. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Má tijú iṣẹ́ rẹ̀. Iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan-an làbùkù. Ò ń ṣiṣẹ́, ò ń jókòó sí Mọ́kọ́lá, sọ tó ń ṣe ń bẹ̀ fọmọ Nàìjíríà, ó lè ráàánú gbà.
Mo máa ń tọrọ owó.
Sọ̀rọ̀ sókè dákun.
Mo máa ń tọrọ owó ní, ṣùgbọ́n ọlá pé mi ní owó láti bẹ̀rẹ̀ pé kí n máa ta ọjà òun ni mo wá ń wá bí ìrànlọ́wọ́ pé mi kò fẹ́ lọ bẹ̀ mọ́ tẹ́lẹ̀, wípé kí ẹni tó ṣàánú mi pé kí n máa fi ta ọjà ni.
Ọmọ tọrọ owó?
Bẹ́ẹ̀ ni.
Bó o lobìnrin yìí ṣe wá jẹ́? Ìwọ ń tọrọ owó, bó o lobìnrin yìí ṣe jẹ́? Bó o ló ṣe wọlé yín?
Ní ibẹ̀ ni mo ti mú ní roundabout ni mo ti mú kúrò ní ìta tí mo ti mú lọ sí ọ̀dọ̀ mi pé kó wá máa gbọ́dọ̀ mi.
Nílé tọkọ rẹ kọ́?
Ibi tá a gbà ni.
Tẹ rẹ́ǹtì?
Tí ọkọ mi gbà ta rẹ́ǹtì. Ibẹ̀ ni.
Ó mú wá pé kọ́ mọ gbọ́dọ̀ rẹ?
Bẹ́ẹ̀ ni.
Gbà tó wá ń gbọ́dọ̀ rẹ ńkọ́?
Ní jọ́kè lọ́kọ mi ti fẹ́.
Ìwọ ló fẹ́ ó mú wálé pé kọ́kọ́ rẹ ó fẹ́ ni, àbí ó mú wálé kọ́ mọ gbọ́dọ̀ rẹ lọ́kọ rẹ bá fẹ́?
Ara mi ní kó wá, mo ní kó wá máa rẹ́pù mi pé pẹ̀lú kọ̀ǹdíṣọ̀ tí mo wà pé mi lè ṣe wàhálà pọ̀, mi lè bẹ̀rẹ̀. Ìgbà tí àbúrò mọ́mí rẹ̀ láti Èkó wọ́n wá sọ sí Ìbàdàn, ṣùgbọ́n tó wá ń sun abẹ tó ń sùn káàkiri, mo lè mí rò pé èmi náà bímọ tèmi ni mo fi ní mo lójú àánú pé òkè kó máa bọ̀, pé káyé rẹ̀ kó má fi lè bàjẹ́ ní ìta.
Kó máa bọ̀.
Òun náà ló fi ń gbọ́dọ̀ mi, tọkọ mi náà fi tún ayé rẹ̀ ṣe.
Èké oògùn rẹ lọ́wọ́ tó bá ń jáde. Ó lè gbàgbé ẹ ní ó bá gbé bá a tá a bá lè ríra ni pé tá a sì.
Èyí tá a gbọ́dọ̀ dé Abẹ́òkúta ni àbí Yábà ká tó rà, ká tètè mọ̀, a lè bá ọ̀dà ẹ̀ àbó ti tán. Ọkọ rẹ̀ ṣe kí ni? Ah, àtọ́rìṣe ooo, àtọ́rìṣe, orí mi ò gbọ́dọ̀ burú. Àtàyè ṣe ooo, àtàyè ṣe, ayé mi ò gbọ́dọ̀ burú o. Àwọn àjẹnú sọ̀rọ̀ o. Ṣé ibi náà wọ́n tún gbà wá? Ṣe sùúrù fún wa o, ohun yín ń jáde lábẹ́nú. Mọ̀ ń bọ̀ lọ́dọ̀ yín, ẹ mọ̀ wọ̀rí ọ̀rọ̀ kàn yín. Àwọn akéyín kò tí ì kàn yín. Ẹ̀yin màmá ẹsẹ̀ ń pẹ́, ẹsẹ̀ ń pẹ́, kò sí wàhálà. Ọkọ rẹ táyé ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ́ ti bímọ fọkọ rẹ?
Ara ṣá.
Ìgbà wo ló ti lọkọ rẹ ti ń fẹ́?
Ó ti pẹ́ tó ti ń fẹ́.
Kí ló tí ò wá tì bímọ?
Ó wà nínú oyún báyìí.
Òun náà ti lóyún báyìí?
Bẹ́ẹ̀ni.
Oyún náà lè táyé ẹ̀ ṣe. Another challenge o! Another challenge o! Another challenge. Another challenge o!
Another challenge o! Double double challenge o.
Ẹ wo, ẹ wo, ọ̀rọ̀ à ń sọdún lọ o.
Ọdún náà lélẹ́yìí.
Ẹ mú bọ́dún jẹ́ mọ́ lọ o.
Rẹ́rìn wọ̀sùn Promax.
Money speaking.
Yes, sir.
Your money is speaking, but your wife is a beggar. Kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe jẹ́? Sówó ti sọ̀rọ̀ tán ni? Ta ló pọ̀ mágogo owó lẹ́nu?
Sir, kì í ṣe pé bí a ẹ o ẹ bí àwọn ń bẹ́ẹ̀gì àbí nǹkan ṣe mọ̀ pé èmi náà ti go through ìgbà yẹn mo fẹ́ eléyìí tí mo kàn fẹ́ ọmọ ẹ̀kọ́, mo ti go through more than fún, but ó jẹ́ nìkan yẹ pé bọ́lọ̀ ṣe dánwò tiẹ̀ nìyẹn.
Pé kó máa tọrọ ni.
Ọ̀wọ́ ṣe máa sọ bọ́wọ́ ṣe lè dánwò àti ẹ̀ ni bọ́wọ́ ṣe dá ìwà tiẹ̀ àti mọ́mí ẹ̀ tó bí wọ́n fi ṣàgbé ẹni lọ́wọ́ bàtẹ́mi rẹ̀ ti
Mọ́mí rẹ̀ ló fi ṣe agbélé lọ́wọ́.
Iṣẹ́ tí mọ́mí rẹ̀ náà ń ṣe nìyẹn. So bàbá mi rẹ̀ tẹ́ pé iṣẹ́ àgbẹ̀ yìí ló fẹ́ ṣe, tẹ́ pé kò fẹ́ níṣẹ́ mi láti ṣe, tẹ́mi náà dẹ̀ ti wù spend more than fún un. Èmi náà ti wí pé kókó máa ṣe lọ. So ibi tó ti ṣiṣẹ́ àgbẹ̀ yẹn, ibi tó ti ṣiṣẹ́ àgbẹ̀ ló ti rí ọ̀rẹ́ rẹ̀ ló ti mú wá bẹ́ mi. So ìgbàlódé mọ́rẹ̀ wá bá mo ti wí pa ibi wá kúkú máa ṣe ọmọ yìí lànà. Èmi dẹ̀ ní iṣẹ́ ológun lèmi ṣe, ológun lèmi, a máa ń tọ́jú, a máa ń wòyàn sàn ni. So ti so ibẹ̀ mo ti àwọn òòṣà ló ti ní kí n mọ́ ọmọ yìí wípé kí n tọ́jú ẹ̀, kí n dẹ̀ fẹ́, kí n dẹ̀ máa ṣe dáadáa sí i. So ó wá dọjọ́ ìwọ̀n àti ilé wa jáde kó lé, bó ṣe jáde kó lé nìyẹn ní ilé wa padà wá ilé lègò sílé lọ́jọ́ yẹn. Èmi ni mo wá lọ súnlé, wọ́n á rí pé àwọn ọmọ yìí ò tí ì dé bówó lọ. Ó wá da ọjọ́ kejì, àwọn àdúgbò wa sọ fún mi pé kí n wo pé àwọn ìyàwó tèmi lélẹ̀ pé tó sun sáìdì iwájú ta àdúgbò wa. Máa ní kí ló ṣẹlẹ̀ tó wá síbẹ̀? Ó ṣáà ní kí ó bá mi pè wọ́n á ní, máa ní kí ló ṣẹlẹ̀? Òun á lóun bẹ̀rù láti wá bá mi láti sọ fún mi pé eléyìí ti gbọ́mọ, kò gbọ́mọ wálé, ipò ti gbọ́mọ sá lọ. Ibẹ̀ mo ti wí pé ṣèbọ́ àtọ̀rẹ́ níwà àti kí mo fẹ́ ṣe, bọ̀tẹ̀ mọ́ pé kò síbi tó ń gbọ́mọ mi sá lọ, because ọmọ alágbára ni, ọmọ tí mo bí nídìí òòṣà ni, kò síbi tó lè gbé lọ. Ibi kí tó bá gbé lọ máa gbé padà wá bẹ́ẹ̀ mi ṣe sọ fún mi.
Olúwa o.
So eléyìí náà wọ́n máa ń dààmú, wọn máa lọ wà mo ní wàá wà mọ́ kí ni kí ló wà ló mọ́ àìfẹ́ ti ṣe pé bí ẹ̀mí mo bí tí mo dẹ̀ jẹ́ ológun tọ́lọ̀ fún mi ni.
Ó pọ̀.
Dédìlé mi as a pastor graduate, so mo sọ tó náà dẹ̀ mọ̀ pé mi ò kì í fi ṣèkà fún mi.
So you are a pastor graduate.
That's where my family is belong, sir.
Okay.
So bí mo ṣe wá gbọ́ sọ̀rọ̀ ẹ̀, mo á ní kó ṣáà máa kó wọ́n ní sùúrù, kó má dààmú mọ́ láti máa wá ọ̀rẹ́ rẹ pé fún ẹ̀ tó fẹsẹ̀ lọ jáde kó lè ló máa fẹsẹ̀ padà.
Kò di àná bí àná àbíjẹ.
Ògún pọ̀.
Èmi gan wá ń gbọ́ sí i làwọn èèyàn wá ṣàlàyé fún mi pé Ipò ó mú.
Ògún pọ̀. Olóògùn.
Mo lóògùn.
Ó yá, sọ bẹ́ẹ̀, sọ pé mo lóògùn.
Mo lóògùn.
Ó yá, ó yá, ó yá, ó yá.
So ó wá di òní tí mo ṣáàdì làwọn àyẹ̀wò àwọn ni wọ́n sọ fún mi pé wọ́n ní ìyàwó mi wà ní ipò kò wá lé ipò wá ọ̀rọ̀ rẹ̀ lọ ipò wá ipò lọ́nà Ìwó Òdì ni ipò lọ́nà ọ̀nà Oríyọmí. So bí ó ṣe sọ̀rọ̀, èmi wá ti weak because iṣẹ́ tá a ṣe lánàá ló jẹ́ kí n weak.
Iṣẹ́ wo ni?
Àwọn iṣẹ́ tá a So ló yẹ kí mi bí mo ṣe délé kí n.
Àwọn tẹ́ ẹ jó. Kí lorúkọ òòṣà rẹ?
Ṣé mi?
Ẹ.
Òòṣà mi lò Ògún ni, Ògúnyè.
Ògúnyè lò. Òrìṣà Ògúnyè lákàáyé lákàáyé mọ tì mí ṣubú, ògùn máa sí mi lọ́nà lákàáyé lákàáyé mọ sí mi, ògùn máa sí mi lọ́nà, ògùn máa sí mi lọ́nà, lákàáyé má tì mí ṣubú. Ògúnyè, òrìṣà Ògúnyè, ṣé ìlú yìí ló ti gbé òrìṣà Ògúnyè wá àbí bí ló ti ní?
No, Ìbàdàn mo ti ní.
Ta ló gbé fún wọn Ìbàdàn?
Ẹ mọ̀ pé mi mo mọ̀ pa iṣẹ́ ilẹ̀, iṣẹ́ ilẹ̀ ṣíṣe, ẹ̀bùn tọ́lọ̀ fún mi ní. So iṣẹ́ ilẹ̀ tí mò ń ṣe lórí poultry yẹn ni ìgbà tó yẹ pé No, ìgbà yẹn pé ilẹ̀ tí mo wà yẹn tí mo ti ń ṣe poultry sí ẹran adìyẹ gbà yẹn, ilẹ̀ jẹ́lẹ̀ àǹjọ̀nú, ilẹ̀ òkú, ilẹ̀ mọ̀mí wọ̀ta, ilẹ̀ tí ó bá sẹ́ pé wọ́n tó bá ti tẹ̀ kí kú bẹ̀rẹ̀ sí pa ìdílé rẹ̀.
O ti rógùn yẹn. Ọmọ iṣẹ́ yìí Ee, Olúwa, àwọn tó ti nà wá tún wá pọ̀, gbogbo àwọn tá a ti ràn lọ́wọ́ tán ṣe bí ó kò wá tán bí.
Ó ní wọ́n tó bá ti tẹ̀ kẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí gbẹ kú.
Ah! Ilẹ̀ Ògún, ilẹ̀ àlìjẹ̀nú, ilẹ̀ mọ̀míwọ̀tá, ilẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe pọ́tìrì. Ibẹ̀ ló ti rí Ògún yẹn.
No, kì í ṣe pé bẹ́ẹ̀ mo ti rí oògùn ẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Àwọn Àwọn kan mi wá kú lórí ẹ̀, ibẹ̀ lọmọ mi náà ti ṣaláìsí.
Ibẹ̀ lògún ti yè.
Mo á béèrè lọ́wọ́ onífá mi bí mi lónífá.
O tún lónífá?
Mo lónífá.
Kí ló kọ onífá rẹ?
Orúkọ onífá mi gangan Ìfọlókun asọ̀rọ̀mátàsé.
Ifá Olókun asọ̀rọ̀ má tàsé. Mo mọ̀ sí nǹkan o, nǹkan pọ̀. Èèyàn Ògún yè, Ifá Olókun kìí ṣe Ifá Olókun asọ̀rọ̀ dayọ̀.
Kò sí èyí tó yẹ pé tó jẹ.
Kò sí.
Yes, sir.
Ẹ̀yin onífá o, èèyàn yín dé o. Ẹ̀yin ológun o, èèyàn yín dé o. Onímọ̀ mi wọ̀tá, èèyàn yín dé o. Alálìjẹ̀nú, èèyàn yín dé o. Ogun ẹ̀ ní. Ìwọ Ọlọ́run, níbo ni màmá tí ń ṣàgbé nísìnyí? Níbo ni ọ́fíìsì wọn? Níbo ni bẹ́ẹ̀sì wọn báyìí?
Àdúgbò Ọmílàrán wà ní wáyà.
Ní wáyà làwọn máa ń dúró sí.
Bẹ́ẹ̀.
Wọ́n ti kọ́lé.
Ilé dáàdì wọn ni.
Pé dáàdì wọn náà wà.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ àgbẹ̀ yẹn ò le rárá, ó wà stressless, èèyàn ò ní ìdá wàhálà yìí, ọkàn jókòó ní àwọn tó bá kọjọ́ mọ́ fún un.
Ó mọ̀ pé kọ́sítọ́mà.
Tí wọ́n bá pe kọ́sọ́mà. Àgbéyàjò lè lọ, àmùdá wá sùkúra, àgbéyàjò lè lọ,
Àmúdá wá sùkúra.
Àgbéyàjò lè lọ.
Àmúdá wá sùkúra.
Ògìdá, ibo là ń gbé?
Ẹ kí òpó mò ń gbé sà.
Òpó ni?
Yes sir.
Kì í sọ mí.
No, kì í sọ mi o.
Kí ló dé tí ìyàwó rẹ̀ wá sọ pé ọmí lẹ̀ ń gbé?
Bí o máa lọ bẹ̀, bí o máa ṣe lọ síbẹ̀.
Àdúgbò tèmi.
Ibi tí ìyàwó mi ń gbé ni.
Ibi tí ìyá yà.
Ibi tí àwọn mẹ́mi wà ní.
Ok, ẹ ti jọ lọ ṣiṣẹ́ ń bẹ̀ náà rí ni?
Ara.
Bóòlù ń ṣe wá mọ̀ bẹ̀?
Àtijọ́ a máa ń jọ ń lọ bẹ̀ ní ọdọọdún ni.
Ibo la já sí yìí o? So iṣẹ́ ìtọ́jú àwọn èèyàn lẹ́yìn ṣe?
Yes sir.
Àwọn èèyàn máa wá dọ̀ yín àbí?
Yes
Ẹ máa tọ́jú wọn.
Ẹ tọ́jú. Ẹ tọ́jú wọn àti tí ẹ bá dé gan wọn ò ní kékeré tọ́jú àwọn o.
No, ẹ tí nǹkan bá ń ṣe àwọn èèyàn ló máa mú wa.
Àbí kan ṣe àwọn tí wọ́n, sorry, ẹ tí kan bá ṣe náà lẹ́sìn wọn máa mú wa. Ah, ikún kan ni ikún oògùn sọ̀rọ̀ mọ́ yẹ ifá olókun wa sọ̀rọ̀ mọ́ ta sí oògùn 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 kí ni tiẹ̀ náà kí oríkì ògùn.
Sá.
Kí oríkì ògùn.
Kí n kí.
Oríkì ògùn kí ògùn.
Ògún ló ṣòfò, mo pẹ́ tí wówó tí wówó ta fọ̀ṣẹ́ chain tẹ̀yí tó láyé tó ní gbogbo nǹkan tó fi dá mi sí ẹ̀ṣẹ̀ tí kéèké di testimony speak kíkẹ́ lọ́mọ rose pass mo sì dójú kú wọn ká máa sẹ̀. Mo kí yóò tí wówó tí wówó, mo kí yóò.
Ọ̀rọ̀ àmọ́ gbọ́, àmọ́ gbọ́, àmọ́ gbọ́.
Mo kí yóò tí wówó tí wówó, mo kí ìta fọ̀ṣẹ́ chain, mo kí ẹ̀yí tó láyé tó ní gbogbo nǹkan tó fi dá mi sí o. Gbogbo nǹkan tá a bá ń dáwọ́ lè ṣe láyé yìí, àṣeyọrí ni o. Ẹ má jẹ́ kójú tì wá, ẹ má jẹ́ kójú tì gbogbo wa táwa ń bí o. Gbogbo nǹkan tí gbogbo wa bá bá wa náà ni àṣeyọrí ni, àṣẹ kó bẹ̀rẹ̀ sí gùn, àṣẹ tẹlẹ́dùmarè.
Ògùn yín mo kí o ti wówó ti wówó. Ògùn oníchain, ok, ẹgbọ́n sógun oníchain ni.
Ògùn ilẹ̀.
Ògùn ilẹ̀ ni, sógun alára ni tí jaja, ògùn kọlà tí jẹ̀gbín, àbí ògùn mọ́làmọ́là tí jẹ èkuru funfun?
Èmi ò kì í fọ́. Mi ì fọ́ ṣàtẹ̀mí ní àwọn kan báyẹn.
Kí ni máa jẹ?
Epo pupa, adìyẹ, ẹran, nǹkan tó máa ń gbà nìyẹn.
Yóò sì jẹ báyìí.
Ẹ̀jẹ̀ rẹ̀ nìkan ni.
Tàbí wàá jẹ gangan?
Wọ́n lè fi ṣe, àmọ́ lè fi ṣe sàrà fáwọn àwọn àdúgbò.
Àbáwọn alágbe.
Ẹ tó máa kàn wá náà tá máa mú bẹ́ẹ̀, tá máa fi ṣe sàrà náà máa fi máa kì í ṣe nǹkan téèyàn lè jẹ tán, nǹkan sàrà ni ẹ gbọ́dọ̀ fi.
Àwọn èèyàn ara wọn sì yá lọ́dọ̀ rẹ̀.
Ọlọ́run ló fún mi sá.
Ògùn àjọbọ ni àbógun ọ̀fadà?
Ògùn kòkó ni.
Ògùn kòkó ní ìyẹn máa ṣiṣẹ́ lóòótọ́. Ẹ kí ló dé tó wá gbọ́ ọmọ ìyàwó ọmọ ìyáálé rẹ̀? Ẹ kí bá ń gbé kinní sí lẹ́nu. Wo ọkùnrin yìí, tí èèyàn bá ṣe pé mo ro tògùn mọ́ ọ la, kò yẹ kó o sunlé. Ìwọ ń pè ẹ òrìṣà rẹ, ọmọ rẹ ó padà bọ̀, ọmọ tó ti fẹ́ kú tí ò lè tó ti lanú lẹ̀ tẹ́sí sí ti ń wẹnu ẹ̀.
So many things ló pọ̀ lọ́wọ́ ọmọ yẹn tí mi lè sọ. Kò yẹ ṣe máa ṣe nǹkan báyẹn fọmọ kan lójú ayé gànṣẹ́ ká tún rán ní owó kó tó gbé e kó lè kó máa ṣọmọ léṣe, kó máa ba ogbójú ẹ̀jẹ̀. Mi ò mọ̀ kan tó rí bẹ́ẹ̀. Èmi náà ti wá rí tánì sí pé ẹ kì í ṣojú lásán, ọmọ yẹn kí n gbà lọ́wọ́ ẹ̀, àwọn méjèèjì kó má rí wọn, kó má ṣe rí gbé mọ́.
Ta ni àmọ́ gbé? Wọ́n gbé sọ ògùn.
Màá mọ bí màá ṣe ṣe ṣèbẹ first born mi náà bẹ mo bí mo ṣe ṣe bí mo ṣe handle ẹ̀ fún.
Níbo ló gbé first born ẹ sí?
Ó wà lọ́dọ̀ sínú bọ̀dà mi Wọ́rí.
Òkè wàá gbélé náà lọ sí ọ̀dọ̀ ẹni.
Òun náà lọ sí Wọ́rí, kò tí ẹsẹ̀ tó ti.
Ẹjọ́ máa lọ Wọrí, jọ́ máa lọ Wọrí, kọ́ lọ mọ̀ gbogbo dáadáa kúrẹ́ òpin mẹ́ ǹjọ́ máa lọ Wọrí kọ́ máa bógun tiẹ̀ fà ń bì. Ẹ wá máa lọ.
Ẹ sà.
Ẹ jọ, kò sí kankan tí mo lè sọ ọjọ́ wọn ní ẹ sá máa lọ.
Ẹ sà.
Ẹ máa lọ lálẹ́ yìí ni o.
Ẹ sà.
Ògún fúnra rẹ̀ láàárọ̀ ọ̀la bọ́ bá kọjá ń gbòòrò tá à ń dìbò lọ, wọn ò mú o. Ká tó sọ ẹ̀yin Ògún, Ògún kúrò ògún ẹlẹ́gbọ̀n, Ògún kòkò kòkó lè fọ́ dànù o. Ẹrù rèé, ìyá eléyìí lóyún, eléyìí náà lóyún lórí ọ̀rọ̀ ológun dé yìí náà. Iṣẹ́ Ògún náà ló ń ṣe, iṣẹ́ òòṣà ló ń ṣe, kò ń ṣe kò ń ṣiṣẹ́ mi.
Ẹ tẹ́mìrà bá rí iṣẹ́ mi, mo máa ń ṣe ń ta.
Fàdírẹ́sì rẹ lẹ, àwọn tó bá rẹ̀ wọ́n lè mọ gbé yẹn wádọ̀ rẹ̀. Ah, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, fàdírẹ́sì rẹ lẹ, àwọn tó bá rẹ̀ wọ́n lè gbé yẹn wádọ̀ rẹ̀.
080.
Ẹgbẹgbẹgbẹgbẹ 080 kọ.
Ok, ṣá àdírẹ́sì.
Ẹgbẹgbẹ ìwọ gẹ tí ẹ tọ́jú. Dídé kó kó àwọn tọ́lọ́ ń kó tí ọ̀kẹ́ mọ́ lọ já ṣètò míì náà sì máa ṣàdírẹ́sì. Àwọn èèyàn wá sì gọ́líbù débi pé wàláì wọ́n lè gbọ́dọ̀ ẹ̀ lọ. Wọ́n ní wọ́n á tọ́jú àwọn o. Ah, Èmi ọmọ pé tó burú tó báyìí ni mo wá. Ta ló rape ọmọ yìí? Ẹ mọ̀, ẹ jẹ́ wọn wọlé. Ẹ ti gbé wọn. Ọ̀ya, ẹ̀hẹ́n, ìwọ mọ̀ bọ̀. Súnmọ́ kìíní. Kí ló gbé adé bí? Nbọ ló ń gbé? Nbọ ló ṣe kúrò lé? Kí náà ṣe fún ẹ? Nbọ ló fẹ́ máa lọ? Kí ló fẹ́ báyìí? Orúkọ rẹ, gbogbo ẹ̀, ọ̀ya.
Orúkọ mi ni Ẹgbẹ́dọ̀yìn Tómilọ́lá ni mo dé ní ọ̀dọ̀ àbúrò mọ́mì mi nítorí wọ́n máa ń fìyà jẹ mí tó yẹ mo fi kúrò lọ́dọ̀ wọn.
Níbo ni mọ́mì ẹ wà?
Èkó.
Níbo ni daddy ẹ wà?
Daddy mi ò sí lọ́dọ̀ mọ́mì wọn. Daddy mi ò sí ní ọ̀dọ̀ mọ́mì mi.
Mọ́mì rẹ ò sí lọ́dọ̀ daddy ẹ. Sọ wá mọ̀ bí tí daddy ẹ wà?
Rárá sà.
Gbà ló ti daddy ẹ last?
Ó ti pẹ́ àtìgbà tí wọ́n ti bí àbúrò mi.
Ló ti rí daddy ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Sọ wá bí tí mọ́mì ẹ wà lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Sọ ò lè lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Tá a bá fẹ́ lówó mọ́tò wà lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Tí n bá fi ẹ́ lé mọ́tò wà débẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo mọ́mì ẹ wà lẹ́kọ̀ọ́?
Ní Àjà.
Àjà náà wà?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo lájà?
Ní Láfíàjì.
Láfíàjì, ṣé Láfíàjì wà lájà? Ọmọ ìyá ọmọ ọmọ bẹ. Ọmọ ọdún mélòó ni ọ́?
13.
Irú ìyàwó ni wọ́n máa fi jẹ ọ́?
Nítorí pé tó o bá ti sọ náà mọ̀ sọ pé èmi ni mo jí.
Kí ló dé tó wọ́n ń sọnù?
Nítorí ọmọ kan wà ní ilé wa, nǹkan kì í tú àṣírí rẹ̀, náíṣà ló kọ, nǹkan kì í tú àṣírí. Ọjọ́ wa mú owó wá sí pé èmi lèmi nǹkan sójà ní ọmọ tó bá fi lè mọ ibi tá kò tó bá fi lè mọ ibi tá kówó sí báyìí, owó wà sọnù.
Níbo ló ń gbé?
Ọ̀dọ̀ àbúrò mọ́mì mi.
Àti níbo níbẹ̀?
Ní Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣògo. Kí lorúkọ ẹni yẹn?
Orí tó gẹ́.
Orí tó kẹ́ iṣẹ́ kí ló ń ṣe?
O chemist máa ń ṣe.
Níbo ló ti ṣe chemist ẹ̀ lọ́lọ́run ṣògo?
Iwájú ilé wọn gangan mọ́ ti ṣe chemist.
Kí lorúkọ àdúgbò wọn?
Ní kínní Ìfẹ́lájùlọ line 1.
Ó sòrìrì lọ́dún bá wọn. Orí tó kẹ́ o, orí tó kẹ́ orí chemist nífẹ̀ẹ́ lájùlọ line 1 lọ́lọ́run ṣògo. Orí tó kẹ́ o, oní chemist nífẹ̀ẹ́ lájùlọ line 1. Ọmọ Nàìjíríà fẹ́ rí yín o, ẹ máa bọ̀ ń bì tó bá ti di ọjọ́ Monday láago 10 láàárọ̀, ẹ máa bọ̀ ń bì. Ẹ ṣeun. Bóò ni wọ́n ṣe rìn?
Ní Jẹ̀gẹ̀dẹ̀. Láti Jẹ̀gẹ̀dẹ̀ nílé kí o.
O ilé kí ló sákò?
Bẹ́ẹ̀.
Kí ló kọ àfáà rẹ?
Ní àfáà Ìlọrin.
Àfáà Ìlọrin ní Jẹ̀gẹ̀dẹ̀. Kí náà tún máa pè sí àfáà Ìlọrin náà ni?
Bẹ́ẹ̀.
Tún mọ̀ sọ̀rọ̀ sókè.
Àfáà Ìlọrin náà wọ́n pè wọ́n.
Kí ló tó sákò lé kéwú?
Mo fẹ́ lọ sọ́dọ̀ mi àti ọdún kẹrin tí mo ọdún kẹfà tí mo lò lọ kí n lè.
Ọdún kẹfà tó ń lò lé kéwú ní tó rí mọ́mì rẹ. Àfáà Ìlọrin o ní Jẹ̀gẹ̀dẹ̀ ni o, kò sóje o. Àáfàá Ìlọrin ní Jẹ̀gẹ̀dẹ̀, ẹ ọdún sí wa o. Ọmọ 25 years lọ́jọ́ yẹn o. Ọmọ ọdún mélòó ni ọ́? Ọmọ ọdún 11, ṣùgbọ́n ọdún 15 ní tó ti rí mọ́mí ẹ. Ọdún 6 mi. Ah, ok, ó ti débẹ̀ tipẹ́. Àáfàá Ìlọrin ní Jẹ̀gẹ̀dẹ̀, ẹ dákun ẹ yọjú sí wa o lọ́jọ́ Monday, ẹ má wàá lọ́la o. Àáfàá Ìlọrin Jẹ̀gẹ̀dẹ̀, ẹ yọjú sí wa Monday. Eléyìí kí lorúkọ rẹ?
Kàró.
Kàró, Kàró lélẹ́yìí o. Faruku, níbo lọ́dọ̀ yín?
Amúlòkó òkè odò. Olúwawo òkè odò.
Amúlòkó Olúwawo òkè odò, àbí? Bóòlù ṣe jáde ńlé?
Mi mọ́lé mọ́.
Eléyìí ọmọlé mọ́ ni o. Faruku láti Amúlòkó Olúwawo òkè odò. Kí lorúkọ daddy ẹ?
Wáídì.
Wáídì, ọmọ rẹ wà ń bí o. Wáídì Faruku wà ń bí o. Sọ́dọ̀ daddy ẹ ló ń gbé. Ṣé kí n daddy ẹ ń ṣe?
Àwọn tó máa ń fọlé adìẹ.
Wáídì ní Amúlòkó òkè odò, ọmọ rẹ wà ń bí o. Faruku wàá mú bí láàárọ̀ Sunday, mọ̀ bọ́n bí Sunday kọ́ wàá mú ẹ lọ. Orí tó kẹ́ ìwọ náà bọ̀ mọ̀ bọ́n bí láàárọ̀ Sunday ní kí ìwọ náà mọ̀ bọ́n bí. Orí tó kẹ́ mọ̀ bọ́n bí láàárọ̀ Sunday. Àáfàá lọ́rí ẹ̀yin náà mọ̀ bọ́n bí láàárọ̀ Sunday.
Àáfàá lọrin, ẹ̀yin náà máa bọ̀ bí láàárọ̀ Sunday, ẹ̀yọ́ ọmọ ẹ̀ máa lọ ta ìyá wa. Ẹ ṣé adúpẹ́ o. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ wá gbẹ́nu sí microphone, ẹgbẹ́ ọmọ Nàìjíríà gbọ́ yín dáadáa. Lẹ ṣe dáadáa lẹ ṣe. Níbo lẹ ti ráwọn ọmọ ìtẹ́ fi bá kún ẹ wá?
Olúńlọ́yọ̀.
Bóò lẹ ṣe rí wọn?
Mo rí ọmọ yìí, ọkùnrin tó sọ̀rọ̀ láàsì yẹn, ó ń bá àwọn ọmọ mi ṣeré pẹ̀lú táyà kẹ̀kẹ́. Ọmọ mi wá ń béèrè pé mọ́yìn mi, ẹgbẹ́ kí ló kọ bíbá yìí? Mo wá ní Olúńlọ́yọ̀. Ó wá ní ọmọ yìí sọ pé òun ọmọ náà lé mọ́. So àtìgbà yẹn ni mo ti wá mú wá sí bíbá tí mo fi kọ́kọ́ dúró síta.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni. Ẹ má bínú àwọn tí ò tètè sílẹ̀kùn fún yín.
Yes.
Ẹ má bínú, ẹ dákun. Ọmọ tí yín ò ní sọnù. Ẹ ṣeun, ẹ lè máa lọ ilé báyìí tí yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ti free ma. Yeah. Ok. Trouble ló ń kọ́ ni àbí terror?
Kì í ṣe terror, tenor.
Terror ni wọ́n ń kọ́.
Nǹkan terror sà, soprano mọ̀ nǹkan.
Ta ló fẹ́ surprise mi? Kí ni surprise wa?
Soprano sà, kò
Nǹkan tó lè fi surprise mi ni pé kó o lo àga tí àwa yòókù ń lò, kí wọ́n mọ̀ gbé ẹgòrí àga.
Kò papọ̀ mọ́ra wọn, surprise àti soprano, ẹ mọ̀ dàpọ̀.
Surprise náà ni, kódà surprise fashion gan ló ń kọ́.
Ìgbín tẹ́ bá ti ní mọ̀ kọ́ da, ṣùgbọ́n tẹ́mi mọ̀ pé mi ń kọ́.
Báwo soprano ti wí ẹ̀yà kọ́?
Tiny voice ni.
Ah, ok, tenor ńkọ́? Big voice.
Irú tọ̀dọ̀ yín tó tó máa falẹ̀ yà ni tọ̀dọ̀ yín.
Oh wonder. Dúró ná, ọba tiẹ̀ mọ́ ní tiny voice, kí ni ọ̀tá nínú ara rẹ̀? Tọ́dọ̀ mi máa falẹ̀ yà, ìwọ lọ́kọ́ bú mi náà.
Ńgbà tó kànkùn tí wọ́n sì sí fún ọ.
Ẹ má jì kí má kọ́yìn wá síra wa lálẹ́ o.
You still remain my bouncer anyway.
Ẹ̀yà ṣe máa ń wọ̀n.
Kí n mọ́ kọjá àyè mi.
Ní bọ́ọ̀lù yẹn ni o.
Báràkà máa yá lu wọn.
Ti gẹ́ẹ̀tì ẹ̀.
Ó yá lu mi.
Ń yà lù yẹn.
Ah, no, dádó olè ja.
Ẹ̀ẹ́.
Ah, ah.
Ok.
Àwọn náà ní fẹ́ ṣe báwọn.
Ọ mo ti gbọ́.
Ẹ̀ẹ́.
Wọn ní fẹ́ ṣe báwọn.
Ṣé yanu ẹ?
Ìyanu ẹ̀ ṣe á jẹ́ kí n tèmi àti ìyanu ẹ̀.
Ee fẹ́ gbọ́ yanu ẹ̀, kí ló dé?
Ẹ̀sà nǹkan tí mo ṣe fẹ́ sọ nípa ìyanu ẹ̀ tí mo ṣe ń wò wọ́n láti ju ijọ́ mẹ́ta. Pàǹpá etí wọn kọ́ mọ́ gba agboolé àwọn ajísáfẹ́ kọjá o. Ìbú wọn o, mo kàn sọ pé kí n kàn jẹ́ kẹ́ ẹ rí ni o, torí ẹ̀ wò wọ́n dáadáa láti bí ìjẹta.
Òótọ́ ni o, gbọ́nàgbọ́nà ni gbọ́nàgbọ́nà.
Wọ́n má di.
Yaniwẹ̀ sílẹ̀kùn, wọ́n ti ń kanlẹ̀kùn látàárọ̀ sẹ́fẹ́ kọ́ wọ́n yòókù.
Ọ̀kanlẹ̀kùn, ọ sọ pé wọ́n mọ́ gbọ́dọ̀ àwọn ajísáfẹ́ ni alákòóbá ni ó ni.
Kọ́ mọ́ ké wọn létí lọ lójú.
Ọlọ́run. Yanu ẹ̀.
Ọmọ kẹrẹ sí ìjàlè bí ọmọ tìsàlẹ̀ ní.
Ìsàlẹ̀ wo ní jalè? Èmi ò bu yín sí nǹkan tí mo sọ ti pọ̀ jù ni. Mo sọ pé pàǹpá etí yín yẹn kẹ́ mọ́ gba agboolé àwọn ajísáfẹ́ pọ́n lè ké yín létí lọ.
Bẹ́ẹ̀yàn bá jáde pòkìlà dé Ọ̀yọ́ tí ń re bẹ̀rẹ̀ sọmọ pé bí èèyàn gbà kọjá wọn ò dẹrùn. Bó ṣe kéré ìdí ìsìn sọ́fàpò yàrá ò ṣe kó gbó.
Mo ti ní ọmọ kankun.
Wọ́n máa wọ̀ wò bẹ́ẹ̀ ni wọ́n sì ní mọ̀ pé.
Èmi ní sọ fún
Ẹ̀mí pé bó ṣe orí instrument gan ni.
Irinṣẹ́ ni wọ́n gbẹ́lẹ̀ wọ́n tilẹ̀kùn ń gbọ́ lé bá sọ bá ń lọ sí.
Kò sí bí burglary window ṣe lè tiny tó tí ò.
Olódùmarè.
Ìgbà fèrèsé John dèpòdèpò tì sìn.
Ọgbà mọ́ràsá náà o.
Mọ́gàjì.
Ọgbà mọ́ràsá náà o.
Skelebe. Skelebe. Sọ ọmọ wọ ibi tó gbà jáde lẹ́ẹ̀kan lẹ́nu ọ̀nà.
Skelebe ọgbà mọ́ràsá náà.
Mo ṣe jẹ àwọn kan lọ́wọ́ máa sọ tẹ́ sọ fún mi o.
O tún ṣe àwọn kan lọ́nà ayé.
Ẹjọ́ ṣèṣì tilẹ̀kùn kọ́kọ́rọ́ máa nu mọ́ṣáláṣí tí ẹ jábọ̀ lẹ̀kùn ọlọ́gba bíi tó lè bá a mú.
Èmi lèmi gbà. Ìyá wẹ̀ sẹ́yìn náà tún ti mú lẹ̀ ni. Ǹjí ọ̀sẹ̀ rẹ̀ lẹ́ ń sọ yìí náà.
Ó lè gba abẹ̀yẹn lóòótọ́ o.
Ibi tí ògbólóńgì nígbà.
Ó sì ní ẹtọ́ èyí táwọn èèyàn lè tilẹ̀kùn mọ́ lóòótọ́ o.
Mi títí lẹ̀kùn mọ́ bíbò.
Àsìtẹ́ bá tilẹ̀kùn mọ́ gbogbo èèyàn tí wọ́n ráyè wọlé, ọ̀rọ̀ tiẹ̀ ò rí bẹ́ẹ̀ o.
Yóò wọlé.
Jáde. Abẹ́rẹ́ ọlọ́kọ́rùn òkòtó.
Sọ náà nù.
You got it.
Ibi ọgbà
O like it. O like kí ni ẹ? Orí ẹ wà ń bẹ náà. Ayanran tẹ́mọ.
Ayanran.
Ọ̀dà ayanran mọ̀.
Ṣé aláìsẹ̀ ẹran tán gé lékìrì lékìrì?
Tẹ́ máa fẹ́ràn sí i.
Sókun.
Ara yanran tẹ́ fi máa yan ẹran. Tẹ́ máa gbé sórí àròyé. Ẹ mọ̀ pé oníwò.
Ẹ sá máa fi mí wéwèé kúwèé báyìí bẹ́ẹ̀ náà mo kọjá ní mọ́sáàsì kan lọ́mọ kan lé mi kí pé bá tòun mo wọ̀.
Ọmọ ẹ tó ọmọ ọdún mélòó?
Ọmọ tí ò ju ọmọ ọdún 10 lọ, ọkàn lé mi káàkiri pé bàtà òun mo wọ̀ kí n bó ń kó bàtà.
Bàtà yẹn góòsù ọmọ yẹn, bàtà tiẹ̀ tó fẹ́ gbà yóò tún sùn.
Ah, oh my God.
Ẹ́?
Mo lọ́rọ̀ kan. INEC official kan bẹ tí a gbé lọ ilé ẹjọ́.
Kí ló ṣe?
Akírú Skelebe ó ní voters card.
Ẹni tó fún un gan.
Ẹni tó fún gan. Ó yẹ.
No, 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 kí sóòlù lọ gbà o. Àwọn ẹgbẹ́ àwọn olóṣèlú tó máa kó yẹn lọ yẹn, àwọn náà wọ́n gba ìbọ́ọ̀kì ni wọ́n lórí Skelebe kọ́ iṣu ẹ̀ náà.
Ṣé ó yẹ kẹ́ ẹ tún máa fara wé àpò?
Ok, nọ́ọ̀tì ló ti gbà á.
Àbájọ.
Sóò dìbò lóòótọ́ ni?
Ní àdúgbò àwọn.
No, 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 jẹ́ tó sóò dìbò.
Àṣà ni mo dìbò sẹ́wọ̀n wà ní mẹ́ni.
Ó tó dìbò.
Ẹ nà ọ́.
Wọ́n kẹ́rẹ́
tó dìbò ní à.
Wọ́n náà dìbò lọ́la.
Àìṣe ni mo dìbò àkílódé ṣé ṣé kí n mi sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni?
Wọ́n ti rig election. Ẹ ọmọ orílẹ̀-èdè ni. As in, èèyàn gbọ́dọ̀ tó.
Eligible voter ni mí. Ẹ má bàa mi sọ ohun tí ò ṣe eligible voter.
Wàá dìbò lọ́la.
Ń dìbò pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run.
Àmọ́ try rẹ o.
Kí ló dé torí Ẹ má máa dákú wúlò àkúrú tó rí bí àwọn ẹ̀bà tẹ́wà máa gbọ́ nǹkan tí ń sọ.
Wọ́n ti kọ́ ọlọ́pàá ta o. Wọ́n ní kọ́ ọlọ́pàá máa kó àwọn underage ni tí wọ́n bá fẹ́ dìbò.
Àwọn ọlọ́pàá ò ní kọ́ ọ̀ndà èjì sí ọ̀ndà èjì wà ní mí ni.
Kí ni wọ́n á fi dá wọn mọ̀?
Ẹ̀rọ àmọ́ ẹ̀ ń tà mí Ọlọ́run tẹ́ ń ṣe ó ṣe bí mẹ́nu o. Ó lè bí mẹ́nu o.
Èèpẹ́ bínú náà ni wọ́n nírú yé ìpẹ́ bínú
Ó lè bínú irú àwọn wo.
Bóyá ló sì tí ì eyín tán bá.
Mi ò létí ìwù tán, ẹ dúró, ẹ dúró, ẹ gbé sí ọ̀rọ̀ kan tó lọ o. Mi ò létí ìwù eyín tán mọ́ nígbà tí àwọn tó bímọ méjì lè yóò tó pé mi tí kò tí ìwù tán. Ìjọba tó fẹ́ sọ ẹ sọ.
Kó o tó bímọ yóò gbọ́dọ̀ pọ̀ gbọ́n.
Kí n tó bímọ yóò gbọ́dọ̀ pọ̀ gbọ́n, ó ti pọ́gbọ́n. 15 lókè 15 sálẹ̀.
Sẹ́yìn ò ní yọ padà.
Kò lè yọ.
Kó ṣe milk tea tí lónìí.
Mi títí tí a jẹ́ sí mo jẹ́ ọmọ 10 ni àbí mo jẹ́ ọmọ 5 àbí mo jẹ́ ọmọ 8.
Èèyàn kan tiẹ̀ ń tọ́ bá dé UK báyìí, igi owó ni ọ́.
Igi owó bíbí.
Wọ́n níjọba máa fún yín lówó.
Irú àwọn wo? Irú àwọn wo? Kí ló dé tẹ̀ kàn jù mí síbi tí ò yẹ kẹ́ tẹ̀?
Owó gidi ni owó àwọn tí ó tún máa tọ́jú ẹ wọ́n tún fún ẹ lówó.
Ẹ kàn categorize mi síbi tí ò yẹ kí n lọ ibo irú àwọn wo ni mí?
Àti wọ́n máa tọ́jú ẹ sóò láìkí owó ni.
Ah, ṣé irú àwọn tẹ́ ń sọ ẹ má fi mí wé wọn ẹ sà.
Wọ́n á ní pé o need the emotional support.
Which one is emotional support? Mi ò gbọ́ yìí.
Emotional support as in kó má bàa kó má bàa mọ threatening ẹ.
Ìyá níwẹ̀ rẹ́rìn. Wọn àgbẹ̀ emotional rí.
Ní alẹ́ yìí o, Skelebe win ní lálẹ́ yìí. Ẹ mọ̀ sí òjòrò kò ṣe draw. Ibi tó gbà wọlé yẹn ọ̀dà kà kò ṣe draw o. 1-0. A dẹ̀ ti parí game, final whistle la blow pópópó. Ẹ̀tọ́ bá sọ kẹ́kẹ́ nísìnyí.
Láti fi support bánsà yín.
Mi support bánsà mi, ọgbọ́n tó sọ ni mo ní emotional support. Ó wà rà rẹ̀ rí ìyá níwẹ̀ rẹ̀ rí wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Ah, ọ̀rọ̀ gidi ló sọ yẹn náà.
Wọn mọ̀ lóòótọ́.
Wà lẹ́wàá kà sí.
Ah.
Òjòrò ní sa.
Ẹ mọ̀ lóòótọ́, wọn máa tó wí.
Sọ baba ìyá níwẹ̀ accept defeat. Ẹ dákun, spectator pọ̀ jà àwọn tó ń play lọ o. Kí ló ṣẹlẹ̀ gan?
Níwẹ̀ sọ yẹn a lè kà sí one torí òjòrò ní ọ̀jẹ̀.
Ẹ ok, ìyá níwẹ̀ ní 2, ó ní 4, 2 4.
Three ni.
Ẹ 3 5.
No, 3 3 9.
Bánsà supporter, kí ló dé?
Ẹ 5 times 5, 15. 5 times 3, 15. Ẹ jẹ́ àmọ́ times ẹ̀ by 3.
Ó ti yé bàbá o.
5 times 5, 25. Ọ̀ya, ẹ jẹ́ pé 25 9.
Dábàá wa tó 1 2 3 gan tó sókè tó dé 25 gan yóò gàjẹ́ nìkan lọ.
Ó parí.
Ẹ ṣe fà mí fà kó sì kó máa lọ rẹ́rẹ́rẹ́.
Ó yẹ kó gbó.
Àdìsá ó sọ fún ọmọ kan náà wọ́rọ̀ lálẹ́ yìí.
Mo mọ̀
Ṣé mo ti tú àṣírí la ojú rẹ fún yín?
Mọ́tò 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 jáde sọ ẹ̀rọjọ́ mi.
Ah,
Jásọ ẹ̀rọjọ́ mi, jásọ ẹ̀rọjọ́ mi.
Ẹ sá tó lọ kí báńsà yan sámọ̀ lọ dìbò.
Ok.
Eléyìí ó dìbò lọ́la o.
Yóò mọ̀ tó.
Ẹ document tiẹ̀ ní ọ̀pọ̀ ju ti gbogbo èèyàn lọ. Tí wọ́n bá náwó dìbò, yóò sì fún ọ ní certificate of birth certificate.
Yóò tún máa fi dáfíìsì lọ́wọ́.
Àwọn ibì kan náà tí wọ́n ti wọ́n tí wọ́n ń dìbò.
Pé mo fẹ́ dìbò. Ẹ ṣe ní gbé gbogbo fáìlì mi lọ kí wọ́n.
Ìpàdé ó dìbò lọ́wọ́ ṣe yóò sì lọ di Kano. Àbí kí ló dé? Àwọn tí ò tó dìbò Kano náà. Àwọn tá a wò Kano tá a rò pé wọ́n kéré yẹn, wọ́n mọ̀ lẹ́ jẹ́ àwọn èèyàn bíi.
Bẹ́ẹ̀ ni wọ́n lẹ́jọ́ lórí.
Ẹ́?
Pẹ̀tí náà máa ń pẹ̀lú wọn. Pẹ̀tí.
Ah,
Tí mo lọ sí ìdílé ìbò tiẹ̀.
Petit ni. Àwọn tó bá sì pé petit lédè French.
Àràrà.
Ah, kí sàrà o. Eléyìí sàrà o.
Kọ̀ǹga kò
Eléyìí sàrà kò sàrà rárá. Ọ̀dà àrà mọ̀ ni.
So yàwó tó máa ń pè petit lóòótọ́.
Skelebe is gifted.
Yes.
Ah, àìlọ́ra ògòǹgò rẹ̀ kì í ṣẹjá adigbẹ́nà kú tiẹ̀.
Ilẹ̀ jágbe náà.
Skelebe tó ń wò yìí is gifted.
Ìyá ni wẹ̀.
Ah, ọmọ òní pẹ́nu káfí bẹ́rù ọmọ náà láì bí.
Oúnjẹ ọmọ lọ́jọ́ yìí.
School tẹ kó wa lọ́jọ́ Sátidé.
Ah.
School tẹ kó wa.
Ìwọ jára mu bàjẹ́ ńgbà kéke ohun olójú kòkòrò.
Wọ́n ní tó bá parí secondary school tó kọ́ wa gba admission ọ̀fẹ́. Àwa lára ẹ̀ sọ pé ó sì ṣe.
Àbórí wọn bàjẹ́. Mọ́gàjì Skelebe, ibi gíga láàyè rẹ̀. Sàmí bá ń bẹ́ẹ̀ tẹ̀ kàn bá mi bẹ́ẹ̀ tẹ̀. Ìwọ ṣe kọ́kọ́ lọ sí pálí ẹ̀kọ́ bá rẹ̀ ní UK. Ó rí pọ́ sọ́ọ̀bù fún gbogbo wọn. Gbogbo wọn lọ sọ́ọ̀bù fún. Ó jẹ́ oògùn owó lọ bá ń bẹ́ẹ̀ tẹ̀. Ó sọ́ọ̀bù fún gbogbo wọn. Wọ́n gbọ́ eléyìí tí ń ṣe kínní yìí. O tiẹ̀ mọ nǹkan kan. Ọ mọ oore tọ́lọ́ ń ṣe fún ọ.
Ọmọ fìyà jẹ mí, kì í ṣẹjọ́ yín náà.
Kì í ṣẹjọ́ wọn.
Kì í ṣẹjọ́ yín.
Kì í ṣẹjọ́ wọn o.
Tẹ́ wá wu ẹlẹ́nu ló lè fẹ́nu rẹ̀ sọ.
Yes, Ọlọ́run ó sì yóò dojú tì yín. Skelebe yóò gòkè, kò ní wálẹ̀ láéláé.
Yóò ga lọ́la.
Ó ti ṣẹlẹ̀ lágbo olóyè àníwẹ̀rù.
Ó ṣẹlẹ̀ lágbolé wọn tẹ́ni ẹ padà ga.
Lóyè gbígbé báyìí tó wá ga lọ́la.
Ẹ tí ọba sòjòrò ló kù, Skelebe ti gba ìní.
Bẹ́ẹ̀ni.
Alára ní gbà.
Ìyá níwẹ̀ ni yóò ga lọ́la. Ó ló ti ṣẹlẹ̀ ní lágbolé ìyá níwẹ̀. Ìwé èèyàn bí ìwé tó wá ga jọ ga létà. Give me back, give me back.
Wọ́n kára gbolé wa, àwọn onírú ẹ̀. Kò sọ́mọ tó mú jẹ́ yà mẹ́. Ọlọ́run.
Ọmú wà kò lójú kòkòrò ni.
Ọjẹ́ yà ni.
Ìjẹkújẹ àwọn kan láti kékeré tí wọ́n fẹ́ jẹ ìyá òyà pa, ó tún wà lára wọn dì sí.
Ṣé ẹ rí ẹran tó bá bímọ tọ́já sí kò tó bímọ tí kòkòrò bá mú lọ́yàn, ẹ lọ wọ ọmọ rẹ̀, kò ní í papọ̀ mọ́ etí orí oúnjẹ ọmọ jẹ.
Ẹ tètè kọ́ tiẹ̀, ẹ mọ́ tíyà níwẹ̀ pa lálẹ́ o. Ẹ tètè kọ́ tiẹ̀ o.
Ìyá níwẹ̀ ẹ̀yin náà gbà fọlọ́run ní oúnjẹ òní ẹ win ní Skelebe o. Lónìí Ọlọ́run ti gbé ayé rẹ fún Skelebe. Wọ́n bá wa rí Samsung phone ní agbègbè General Gas lálẹ́ yìí, lálẹ́ ìjẹta, Wednesday lẹ́kọ̀ọ́ yìí, lálẹ́ ìjẹta, ẹni tó bá ní kó yọjú sí wa.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ní ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àtẹ́lẹ̀, tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùà, ire ló tún padà bá yín o.